Ìyálájé ni o, ah, Ìyálájé ni o, ẹ gbà bẹ́ẹ̀. Ìyálájé Beauty, àwọn lọ́lọ́run gbà fún. Makeup artist with magic fingers, káyà gèlè kó dúró re, number one ní wọn o.
Hello everyone. Wow, all my friends, my family. This is your one and only Iyalaje Makeup and Gele, the Magic Finger, the CEO, Iyalaje kan, Gele kan, London kan. This is your gorgeous Iyalaje. Thank you so much, all my friends, my family worldwide. I wish you guys all the best. Christmas is on the way. Wow, thank you so much, everyone, for your patronage, for your booking. Today, I have my amazing friend. Wow, I want to do a makeup and gele. So I would like to show you guys how you can transform your customer, your friend, your lover. So follow me and the way you wash it. God bless you. Thank you so much. Grazie mille. Voglio bene tutti. Arrivederci e buon Natale. Grazie. Ciao, ciao, ciao. A dopo. Hello, everyone. Thank you. This is my one and only, my model of today. God bless you, Auntie, for coming. Do you have to say anything to all my lovers?
Thank you. You guys just wait and see.
Thank you. God bless you. Let us go there. Follow me. So now I would like to wipe our face. Anytime you want to do your makeup, make sure you wipe it.
Ìyálájé ni o, ah, Ìyálájé ni o, ẹ gbà bẹ́ẹ̀. Ìyálájé Beauty, àwọn lọ́lọ́run gbà fún. Number one. Makeup artist with magic finger, káyà gèlè kó dúró re, number one ní wọn o. Ìyálájé onígèlè, Ìyálájé onígèlè one. Ìyálájé kan, gèlè kan, London kan, gorgeous, Ìyálájé púpọ̀. Ìyálájé ló ń celebrate Naija at 60 láti London. Wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ní gbogbo ayé, happy Independence Day. Ìyálájé ló ń celebrate Naija at 60 láti London.
Ọmọ Nàìjíríà pàtàkì. London ló fi kalẹ̀ sí.
Wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ní gbogbo ayé, happy Independence Day. Ìlú ẹni ní ìlú ẹni o, ilé ẹni ní ilé ẹni o. Ah, ìlú ẹni ní ìlú ẹni o. A ò lè fọwọ́ sí júwe lé bàbá ẹni o. Ojúlówó ọmọ Yorùbá láti Nàìjà ní Ìyálájé. Àwa la láṣà, àwa la lóge. Ó ní I am proud to be a Nigerian. God bless my country. Àti pé gbogbo ọmọ Nàìjà tó ń bẹ lẹ́yìn odi, ẹ jẹ́ ká rántí o, ilé làbọ̀ sí oko. Happy independence. Ìyálájé ló ń celebrate.
Ó tó ká celebrate.
Naija at 60 láti London.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ní gbogbo ayé, happy Independence Day. Ẹ pariwo the magic fingers. The magic fingers. Ìyálájé, Ìyálájé, the magic fingers. Ó ń ya gèlè, tó ń ṣojú lóge. Tó bá jẹ́ tàṣà ni, tó bá jẹ́ tóge ni, tó bá jẹ́ tẹwà ni, káyà gèlè ni, ojú kún régé. Ẹ wò, Ìyálájé ṣe gudugudu méje o. Ìyálájé ṣe yàyà mẹ́fà. Ìyálájé, Ìyálájé, the magic fingers, ó ń ya gèlè, ó ń ṣojú lóge. Ṣé wọ́n fẹ́ ya gèlè ni? Ó fẹ́ ṣojú lóge lọ síbi ayẹyẹ àbí photoshoot ni wọ́n ń fẹ́ fún birthday yẹn? Tó bá fẹ́ kọ́ṣẹ́ mọṣẹ́, tó tún máa dángájá, ṣáàtì kan sí Ìyálájé wà láì ó ṣe gudugudu méje o. Ìyálájé ṣe yàyà mẹ́fà. Ó wá sọ wípé ẹ ṣeun o, a dúpẹ́ o, ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, àtẹ̀yìn alátìlẹ́yìn wa. Ẹ ṣeun o, A dúpẹ́ o, ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, àtẹ̀yìn alátìlẹ́yìn wa.
Ẹ ṣé o.
Bí bá ṣe ò bá ṣe kí ni bá la máa la, bí kò sẹ́yìn kò máa lè sí àwa. Mo ṣe bọ́lá yìí àtọ́lá Ọlọ́run, òun làwa fi ń yan, òun làwa fi ń yan fanda. Ẹ ṣeun o, A dúpẹ́ o, ẹ̀yin tẹ́ bá wa dòwò, àtẹ̀yìn alátìlẹ́yìn wa.
Ẹ ṣé o. A dúpẹ́ o. Adé orí mi, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun fún àtìlẹ́yìn rẹ ní gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ tó ń tì mí lẹ́yìn. Ẹ ṣé o, mo dúpẹ́, ẹ ṣé o, mo dúpẹ́ o.
One ní.
Ẹ kàn sí Ìyálájé o.
Lórí Facebook page àti YouTube channel.
Ẹ kàn sí Ìyálájé o.
Ìyálájé makeup and gèlè ní o.
Ẹ kàn sí Ìyálájé o.
Lórí Instagram handle.
Ẹ kàn sí Ìyálájé o.
Beauty_makeup_gèlè.
Ẹ kàn sí Ìyálájé o.
Ó ní kẹ́kàn sí Ìyálájé o.
Ẹ kàn sí Ìyálájé o.
Ló ní happy independence.
Happy Independence Day.
Ìyálájé ni o, ah, Ìyálájé ni o, ẹ gbà bẹ́ẹ̀.
Ìyálájé beauty, àwọn lọ́lọ́run gbà.
Number one.
Makeup artist with magic finger, káyà gèlè kò dúró re, number one ni wọ́n o. Ìyálájé onígèlè, Ìyálájé onígèlè one. Ìyálájé kan, gèlè kan, London kan gorgeous, Ìyálájé púpọ̀.
Ìyálájé ló ń celebrate Naija at 60 láti London. Wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ní gbogbo ayé. Happy Independence Day.
Ìyálájé ló ń celebrate.
Ọmọ Nàìjíríà pàtàkì.
Naija at 60 láti London.
London ló fi kalẹ̀ sí.
Wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ní gbogbo ayé. Happy Independence Day.
Ìlú ẹni ní ìlú ẹni o. Ilé ẹni ní ilé ẹni o. Ah, ìlú ẹni ní ìlú ẹni o. A ò lè fọwọ́ sí júwe lé bàbá ẹni o. Ojúlówó ọmọ Yorùbá láti Nàìjà ní Ìyálájé. Àwa la láṣà, àwa la lóge. Ó ní I am proud to be a Nigerian. God bless my country. Àti pé gbogbo ọmọ Nàìjà tó ń bẹ lẹ́yìn odi, ẹ jẹ́ ká rántí o, ilé làbọ̀ sí oko. Happy independence.
Ìyálájé ló ń celebrate.
Ó tó ká celebrate.
Naija at 60 láti London.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ní gbogbo ayé. Happy Independence Day.
Ẹ pariwo the magic fingers.
The magic fingers. Ìyálájé, Ìyálájé, the magic fingers. Ó ń ya gèlè, ó ń ṣojú lóge.
Tó bá jẹ́ tàṣà ni, tó bá jẹ́ tóge ni, tó bá jẹ́ tẹwà ni, káyà gèlè ni, ojú kún régé. Ẹ wò, Ìyálájé ṣe gudugudu méje o.
Ìyálájé ṣe yàyà mẹ́fà. Ìyálájé, Ìyálájé, the magic fingers. Ó ń ya gèlè, ó ń ṣojú lóge.
Ṣé wọ́n fẹ́ ya gèlè ni? Ó fẹ́ ṣojú lóge lọ síbi ayẹyẹ àbí photoshoot ni wọ́n ń fẹ́ fún birthday yẹn? Tó bá fẹ́ kọ́ṣẹ́ mọṣẹ́, tó tún máa dángájá, ṣáàtì kan sí Ìyálájé wà láì ó ṣe gudugudu méje o.
Ìyálájé ṣe yàyà mẹ́fà.
Ó wá sọ wípé ẹ ṣeun o, a dúpẹ́ o, ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, àtẹ̀yìn alátìlẹ́yìn wa. Ẹ ṣeun o, ẹ ṣé o,
A dúpẹ́ o, ẹ̀yin tẹ́ ń bá wa dòwò, àtẹ̀yìn alátìlẹ́yìn wa.
Bí bá ṣe ò bá ṣe kí ní bá la máa la, bí kò sẹ́yìn kò máa lè sí àwa. Mo ṣe bọ́lá yìí àtọ́lá Ọlọ́run, òun làwa fi ń yan, òun làwa fi ń yan fanda.
Ẹ ṣeun o, a dúpẹ́ o, ẹ̀yin tẹ́ ń bá wa dòwò, àtẹ̀yìn alátìlẹ́yìn wa.
Ẹ ṣé o, Adé orí mi, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun fún àtìlẹ́yìn rẹ ní gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ tán tì mí lẹ́yìn. Ẹ ṣé o, mo dúpẹ́, ẹ ṣé o, mo dúpẹ́ o.
Ẹ ṣeun o, A dúpẹ́ o, ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, àtẹ̀yìn alátìlẹ́yìn wa.
Ẹ mà ṣe. Ó ti yá, ẹ kàn sí Alájé.
Ẹ kàn sí Alájé o.
Abẹ́ ògbọ́.
Ẹ kàn sí Alájé o.
She is simply the best, number one ní.
Ẹ kàn sí Alájé o.
Lórí Facebook page àti YouTube channel.
Ẹ kàn sí Alájé o.
Ìyálájé makeup and gèlè ní o.
Ẹ kàn sí Alájé o.
Lórí Instagram handle.
Ẹ kàn sí Alájé o.
Beauty_makeup_gèlè.
Ẹ kàn sí Alájé o.
Ó ní kẹ́kàn sí Alájé o.
Ẹ kàn sí Alájé o.
Ló ní happy independence.
Happy Independence Day.
Ìyálájé ni o, ah, Ìyálájé ni o, ẹ gbà bẹ́ẹ̀.
Ìyálájé beauty, àwọn lọ́lọ́run gbà.
Number one.
Makeup artist with magic finger, káyà gèlè kò dúró re, number one ni wọ́n o. Ìyálájé onígèlè, Ìyálájé onígèlè one. Ìyálájé kan, gèlè kan, London kan gorgeous, Ìyálájé púpọ̀.
Láti London. Wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ní gbogbo ayé. Happy Independence Day. Ìyálájẹ́ ló ń celebrate.
Ọmọ Nàìjíríà pàtàkì.
Naija at 60 láti London.
London ló fi kalẹ̀ sí.
Wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ní gbogbo ayé. Happy Independence Day. Ìlú ẹni ní ìlú ẹni o. Ilé ẹni ní ilé ẹni o. Ah, ìlú ẹni ní ìlú ẹni o. A ò lè fọwọ́ sí júwe lé bàbá ẹni o. Ojúlówó ọmọ Yorùbá láti Nàìjà ní Ìyálájé. Àwa la láṣà, àwa la lóge. Ó ní I am proud to be a Nigerian. God bless my country. Àti pé gbogbo ọmọ Nàìjà tó ń bẹ lẹ́yìn odi. Ẹ jẹ́ ká rántí o, ilé làbọ̀ sí oko. Happy independence. Ìyálájé ló ń celebrate.
Ó tó ká celebrate.
Naija at 60 láti London.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ní gbogbo ayé. Happy Independence Day. Ẹ pariwo the magic fingers. The magic fingers. Ìyálájé, Ìyálájé, the magic fingers. Ó ń ya gèlè tó ń ṣojú lóge. Tó bá jẹ́ tàṣà ni, tó bá jẹ́ tóge ni, tó bá jẹ́ tẹwà ni, káyà gèlè ni, ojú kún régé. Ẹ wò, Ìyálájé ń ṣe gudugudu méje o. Ìyálájé ń ṣe yàyà mẹ́fà. Ìyálájé, Ìyálájé, the magic fingers. Ó ń ya gèlè tó ń ṣojú lóge. Ṣé wọ́n fẹ́ ya gèlè ni? Ó fẹ́ ṣojú lóge lọ síbi ayẹyẹ àbí photoshoot ni wọ́n ń fẹ́ fún birthday yẹn? Tó bá fẹ́ kọ́ṣẹ́ mọṣẹ́, ó tún máa dángájá, ṣáàtì kan sí Ìyálájé wà láì ó ṣe gudugudu méje o. Ìyálájé ṣe yàyà mẹ́fà. Ó wá sọ wípé ẹ ṣeun o, àdúpẹ́ o, ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, àtẹ̀yìn alátìlẹ́yìn wa. Ẹ ṣeun o, àdúpẹ́ o, ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, àtẹ̀yìn alátìlẹ́yìn wa.
Ẹ ṣé o.
Bí bá ṣe ò bá ṣe kí ni bá la máa lá, bí kò sẹ́yìn kò máa lè sí àwa. Mo ṣe bọ́lá yìí àtọ́lá Ọlọ́run, òun làwa fi ń yan, òun làwa fi ń yan fanda. Ẹ ṣeun o, àdúpẹ́ o, ẹ̀yin tẹ́ ń bá wa dòwò, àtẹ̀yìn alátìlẹ́yìn wa.
Ẹ ṣé o. Adé orí mi, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun fún àtìlẹ́yìn rẹ ní gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ tán tì mí lẹ́yìn. Ẹ ṣé o, mo dúpẹ́, ẹ ṣé o, mo dúpẹ́ o.
Ẹ ṣeun o, àdúpẹ́ o, ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, àtẹ̀yìn alátìlẹ́yìn wa.
Ẹ mà ṣe.
Ó ti yá, ẹ kàn sí Alájé, ẹ kàn sí Alájé o.
Abẹ́ ògbọ́.
Ẹ kàn sí Alájé o.
She is simply the best, number one ní.
Ẹ kàn sí Alájé o.
Lórí Facebook page àti YouTube channel.
Ẹ kàn sí Alájé o.
Ìyálájé makeup and gèlè ní o.
Ẹ kàn sí Alájé o.
Lórí Instagram handle.
Ẹ kàn sí Alájé o.
beauty_makeup_gèlè.
Ẹ kàn sí Alájé o.
Ó ní kẹ́kàn sí Ìyálájé o.
Ẹ kàn sí Alájé o.
Ló ní happy independence.
Happy Independence Day. Ìyálájé ni o, ah, Ìyálájé ni o, ẹ gbà bẹ́ẹ̀. Ìyálájé beauty, àwọn lọ́lọ́run gbà Makeup artist with magic finger, káyà gèlè kò dúró rẹ̀, number one ni wọ́n o.
Number one.
Ìyálájé onígèlè, Ìyálájé onígèlè one. Ìyálájé kan, gèlè kan, London kan gorgeous, Ìyálájé púpọ̀. Ìyálájé ló ń celebrate Naija at 60 láti London. Wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ní gbogbo ayé. Happy Independence Day. Ìyálájé ló ń